Bí o ti rí àmì ńlá ṣe nínú àdúrà ìṣẹ́jú kan yìí lórúkọ Jésù Kristi, bí òní ṣe jẹ́ ọjọ́ pàtàkì, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni mo sọ pé kí Olúwa kó ṣe ohun pàtàkì nínú ayé rẹ, kó ṣe ohun pàtàkì nínú ẹbí rẹ. Bí òní ti jẹ́ ọjọ́ ìyàsọ́tọ̀, ohun ìyàsọ́tọ̀ Olúwa kó ṣe nínú ayé rẹ, ohun àrítọ́ka sí táyé rẹ ń fẹ́ kó Olúwa kó ṣe fún ọ. Mo gbàdúrà gbogbo tó ti ń retí, tó ti ń béèrè fún lónìí ọjọ́ pàtàkì lórúkọ Jésù kó tẹ̀ ọ́ lọ́wọ́. Mo gbà á ládùúrà lórúkọ Jésù, bí gbogbo èèyàn ti ń kí, tó ń yin Ọlọ́run, tó ń gbéga lónìí ọjọ́ pàtàkì lórúkọ Jésù, ohun ìgbéga, ohun ìyìn kó lọ kó ṣe nínú ayé rẹ, kó ṣe nínú ẹbí rẹ. Èyí tó ti ń retí yẹn kó tẹ̀ ọ́ lọ́wọ́, ayọ̀ tó ń retí kó tẹ̀ ọ́ lọ́wọ́ lónìí ọjọ́ pàtàkì. Mo sọ̀rọ̀ àṣẹ jáde lórúkọ Jésù, ire kó bá ayé rẹ. Ó yá, gba ìbùkún Olúwa, di ẹni ìbùkún lónìí ọjọ́ pàtàkì. Mo gbàdúrà ayé rẹ kó gba ìtúsílẹ̀, kó o sì rí àánú gbà. Ògo ní forúkọ Olúwa. Máa lọ nínú ìjọsìn lórúkọ Jésù Olúwa wa.